ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وأصحابه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára lé gbogbo ẹ̀dá tó dá, ọba àṣọ táì fi méjì ròyìn, ọba tó má táàrí wọn tá fi wé, ọba títí ń bẹ síwájú ká tó máa bẹ, àìmọ́ bẹ wa má òun ló padà máa bẹ o, ọba tí ò ní bẹ̀rẹ̀ dépò tí ò ní òpin, ọba kéré. Aṣọpẹ́ fún Ọlọ́run ọba dẹ́dà láwọn orí rẹ̀ tó ṣe ká ní pé ó ṣùjọ lẹ́nìkọ̀ọ̀kan wà lérí, èyí tó kéré lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó tóbi lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó hàn lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó pamọ́ lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Bí táwa ṣe kéré mọ́ la ṣe ṣọpẹ́ fún Ọlọ́run, bí tí subhanahu ṣe tóbi tó kò sí nǹkan tó mọ̀ o. Ọlọ́run mọ́ṣà wọlé bí tó ṣe tóbi tó kò gbọ́ ọpẹ́ wa sáyé ọpẹ́ o, ọlá ìpín méjì rẹ̀, ọlá jẹ́ kan ṣó ẹ̀. Báyìí náà la wá ṣe ìkẹ́gẹ̀ fún aṣíwájú ẹ̀dá, ẹni tí Ọlọ́run bá lò sábàbí ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, ẹni tó ṣe ká ní pé ìmọ̀nà rẹ̀ ní fi ń dára jùlọ, ìmọ̀nà rẹ̀ òun ní fi ní àlàáfíà, ọ̀nà tó gbé wá ọ̀nà tí ò sí ròkòròkò nínú ẹ̀ ni. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba léyà Ànábì sallallahu alayhi wa sallam, ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba lé àwọn sàhábà, àwọn màlíkí wọn àkọ́kọ́ nínú àlùmọ̀ yìí, ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba lé àwọn tábìínà wa atba tábìínà àtàwọn tí wọ́n pa wálé wọn, ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba léyìí tiwa náà. Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́ ìgẹ́ rẹ̀ má ṣà jẹ́ ó lé wa bá má jẹ́ ó fò wá dà, ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣe Ọlọ́run ọba dẹ́dà. Gbogbo iṣẹ́ nìkọ̀ọ̀kan wa Ọlọ́run má ṣà bá wa fàlùbáríkà sí gbogbo ibi tó ṣe ká ní pé a ṣe à ń gbà ọ̀nà tá à ń gbà tá a fi ń kọ Ọlọ́run, Ọlọ́run má ṣà ṣíjú àánú ẹ̀ wá kó dá wa padà sí ọ̀nà tó tọ́ àti èyí tó yẹ, ọlá ìpín méjì, ọlá jẹ́ kan ṣe Ọlọ́run ọba dẹ́dà. Gẹ́gẹ́ bí àkókò tí a ń bẹ tí ò pamọ́ sí èmi àti yín, a mọ̀ kíra pé kí a kú ojú lọ́nà ká sì kú ìpalẹ̀mọ́ ọdún iléyá. Ohun tí ló jẹ́ àkọlé wáàsí wa ti àyájọ́ ọjọ́ tí òní, òun náà nípa al-adahi mafhumuha hukmuha waqtu bidayatihi wa nihayatiha, waqtu bidayatiha wa nihayatiha. Òun náà ni àwọn ẹran ìkan ọ̀sìn, àwọn ẹranko tí Ọlọ́run bá dẹ́dà yànda pé kí a pa.
lásìkò ọdún. Èyí ni ọdún iléyá tí ń bẹ wájú èmi àti yín. Mafhumuha, àgbọ́yé nígbà tí a bá sọ pé àwọn nǹkan ọ̀sìn àbí ohun tí a fẹ́ dú fún Ọlọ́run ọba dẹ́dà, lẹ́ni tí fi ń súnmọ́ Ọlọ́run ọba, lẹ́ni tí fi ń ṣe ìjọsìn fún Ọlọ́run ọba dẹ́dà, kí ni àgbọ́yé Ìsìláàmù nípa rẹ̀? Nítorí pé nígbà tá a bá ní àgbọ́yé tí wà nú rẹ̀, àgbọ́yé ó kù káàtó, a lè dé òpin àgbọ́yé nígbà tí wọ́n bá gbé àgbọ́yé yìí nìkan sí wa lọ́wọ́. Kí ni Ìsìláàmù, kí ló gbà lérò pẹ̀lú èyí? Waqtu bidayatiha, àkókò tó bẹ̀rẹ̀, àkókò tí ó bẹ̀rẹ̀ tó nẹ́tọ̀ tábẹ̀ sí mọ́ dú àwọn kan tí a fẹ́ dú. Wa waqtu nihayatiha, bákan náà àkókò tí ló padà dó òpin. Èyí náà ni àkọlé wáàsí wa ó jẹ́ ẹ̀mí wa tí ó ní. Àkọ́kọ́ náà kọ́ fi yé wa pé al-adahi, tá bá ní adahi Lárúbáwá ni àwọn kan tí a ń dú ta fi ń súnmọ́ Ọlọ́run ọba, kì í ṣe ẹran nìkan, kì í ṣe ẹran nìkan. Tó bá ti ṣe ká ní pé èyí tó pọ̀ tí a máa ń rí, tó ṣe ká ní pé gbogbo wa tí a máa fi ń dú, ta máa ń dú lásìkò yìí báyìí, ẹ̀rí ta fi ń súnmọ́ Ọlọ́run, òun náà ni ẹran. Àmọ́ kì í ṣe ẹran nìkan. Al-adahi jam'u, pluriel ni, mufraduha al-udhiya, singulier aṣọ ẹ̀ òun náà la máa ń pè udhiya. Àwọn àfáà sọ fún wa pé nígbà tí a bá wo gbólóhùn yìí, á yẹ pé ma'khudhatun min ad-duha, wọ́n yọ látara duha, sábà pé àwọn ohun tí a máa ń dú yìí, a máa ń dú ní àsìkò duha, àsìkò ìyálẹ̀ta, àsìkò yìí la máa ń dú àwọn kìíní yìí. Ìdán wọ́n wá fi iṣẹ́ tí a fẹ́ ṣe, wọ́n fi lẹ̀, wọ́n wá lẹ àkókò tí a máa ń ṣe iṣẹ́ yìí, wọ́n lẹ̀ sára iṣẹ́ yìí, la fi máa ń pè ní udhiya. Ẹ̀rí. Al-udhiya hiya ma yuthba min bahimatil an'am ayyama Eid al-adha taqarruban lillahi ta'ala. Àgbọ́yé tí ń bẹ lórí pé àwọn àgbọ́yé tí Islam gbé kalẹ̀ fẹ́mi àti yín lórí àwọn ohun tó ṣe ká ní pé à ń dú tí a fi ń súnmọ́ Ọlọ́run. Nítorí pé àgbọ́yé tèmi àti yín àti àgbọ́yé ọ̀pọ̀ nínú àwọn mùsùlùmí, ó lè ṣeé ṣe kárí pé ọdún dé, a fẹ́ kó ṣàsùn jáde, a fẹ́ pátápò, a fẹ́ jẹ, a fẹ́ mu. Tó bá dá dúró lérè yìí nìkan fún yàn, tíyàn bá ní àgbọ́yé yẹn nìkan, orí làlà ló bọ́ fún. Nítorí pé àníyàn náà ó kù pípọ̀ káàtó, àníyàn kù pípọ̀ káàtó. Nínú àgbọ́yé tí Islam tó gbé kalẹ̀ fẹ́mi àti níbi udhiya, òun ní pé kí ni ma yuthbahu min bahimatil an'am, àwọn ohun tí a máa ń dú nínú àwọn kan tó ṣe ká ní pé Ọlọ́run yọ̀ǹda fẹ́mi àti yín tí a lè dú lásìkò léyà, el-ibil, ràkúnmí, el-baqara, màálù, wal-ghanam, àti ẹran. Àwọn kan mẹ́ta yìí lọ́lọ́run bá yọ̀ǹda fẹ́mi àti yín láti lè dú nínú iléyà. Ẹni tó bá ní òun náwó, òun fẹ́ pa ẹṣin, tó bá pa tó bá jẹ, kò ní léyà, nítorí pé kò sínú àwọn ohun tó ṣe ká ní pé a máa ń dú lásìkò léyà. A bá sì fẹ́ dú àwọn ẹran yìí, a bá fẹ́ dú àwọn ẹran yìí, á dùn ní àwọn àyájọ́ ọjọ́ ọdún ni. Ó ti bẹ̀rẹ̀ níjọ́ ọdún, lẹ́yìn náà ìjọ mẹ́ta tó wá lẹ́yìn ọdún. Taqarruba lillahi ta'ala, lẹ́yìn tó ṣe ká ní pé ń fi súnmọ́ Ọlọ́run ọba. A máa ń dú àwọn ẹran yìí láti fi súnmọ́ Ọlọ́run ọba ni. Àì dú ẹran pé a fẹ́ jẹ àbí a fẹ́ fi ṣọdún nìkan.
Lóòótọ́, ayyamul Eid ayyamul farah was-surur, ọjọ́ ọdún ọjọ́ ìdùnnú ni, ọjọ́ tó ṣe ká ní pé a wà nínú gbẹdẹmukẹ tá a sì ní kọjá ẹnu àlà òfin Ọlọ́run bàbá dẹ́dà. Àmọ́ kó máa dá dúró léyè nìkan, a gbọ́dọ̀ mọ̀ pé ọdún tí a ń ṣe ìbáàdà, ìjọsìn ni tàfi ń súnmọ́ Ọlọ́run ọba. Nataqarrabu biha bihadhil adahi ila Allahi subhanahu wa ta'ala. À ń fi àwọn ẹran tí a fẹ́ dù yìí, a fi ń súnmọ́ Ọlọ́run ọba dẹ́dà ni, a fi ń ṣe ìjọsìn ni, àṣẹ tí Ọlọ́run ọba pa wá là ń tẹ̀lé. Mùsùlùmí gbọ́dọ̀ nínú àdìọ́kàn. Ẹran tí a fẹ́ fi á súnmọ́ Ọlọ́run ọba, mùsùlùmí, èèwọ̀ ló padà jẹ́ fún mùsùlùmí pé kí ni a máa gbé ẹran yìí, a fi máa kàn, a máa ṣe ṣàbàṣàbà, ẹran yóò máa gba kù, àárẹ̀ ó ti wá bẹ́ ẹran síwájú ká tó sọ pé kí ni a fẹ́ tọ̀ bẹ̀ bọ́ lọ́rùn. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Àwọn àṣà tó ṣe ká ní pé ń bẹ ní àgbègbè wa tó ṣe ká ní pé a gbọ́dọ̀ ronú sí ni tí Ìsìlámù kò fi lélẹ̀ fẹ́mi àti yín, nítorí pé a gbọ́dọ̀ gbìyànjú láti ṣọ́ ìwọ̀ fún gbogbo ohun tí Ọlọ́run ọba dẹ̀ dáadáa. Àwọn ẹran tí a fẹ́ pa, ẹ̀dá làwọn náà. Tọ́lọ́run ọba yànda ká pa wọ́n tẹ́lẹ̀, àní pa wọ́n. Àmọ́ nígbà tí subhanahu ní pé àwọn kinní yìí ń bẹ, a sì tẹ̀ wọ́n lérí ba fún yín kí ẹ mọ jẹ, kí ẹ sì tún mọ pa lẹ́nu tó ṣe ká ní pé ló mọ jẹ́ ìsúnmọ́ tẹ́ fi ń súnmọ́ Ọlọ́run ọba dẹ́dà. Kò sí ohun tó burú ká pa wọ́n, àmọ́ ká ṣe wọ́n bí tí Ọlọ́run ọba dẹ́dà tó ṣe ní ká ṣe wọ́n, ká mọ̀ ní wọn lára, nítorí gbogbo ohun tó ti jẹ́ ẹ̀dá láyé a gbọ́dọ̀ ní lára. Gbogbo ohun tó ti jẹ́ ẹ̀dá tó ṣe ká ní pé ẹ̀mí ti ń bẹ lára rẹ̀, a gbọ́dọ̀ fún un ní ọwọ́ báwo la ti pè ìjẹ́ ẹ̀dá rẹ̀. Jàmá mùsùlùmí, ọdún iléyá, ọdún tó ní ẹ̀rí inú tírà Ọlọ́run ló tó ní ẹ̀rí ní súnà nàbí sallallahu alayhi wa sallam. Nígbà tí a bá wọnú tírà Ọlọ́run ọba, Ọlọ́run sọ fún ànábì pé fasalli li rabbika wanhar, kí òun fún ọba rẹ̀, lẹ́yìn náà kò dún kan. A bá sì wọnú súnà nàbí sallallahu alayhi wa sallam, ànábì ó pọ̀ lẹ́ni tó ṣe ká ní pé ó gbé ṣe lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba dẹ́dà ti pa láṣẹ pé kó ṣe kí ni, kó máa pa, kó dú ẹran tó pa láṣẹ yìí. Ànábì ò yẹ, ànábì ò bò tí ànábì ṣe ila an faraqa dunya, títí ó fi jáde ní ilé ayé. Tabawo hadisa Anas bin Malik radiyallahu anhu, ìfi yíwa pé anna nabiyya sallallahu alayhi wa sallam kana yudahi bi kabshin. A nínú àṣà ànábì ní pé ànábì ṣàṣẹ máa ń pa ẹran àgbò méjì, amlahain, tó ṣe ká ní pé funfun tí dúdú gba ara rẹ̀, akranain, tó ní àgbò. Ẹ̀yí ànábì máa ń gbé ohun tí ń jẹ́ ẹsẹ̀ rẹ̀, a máa fi tẹ ibi ọrùn rẹ̀ látàtàrí pé kí ni, kí ẹran yìí ba ìka rẹ̀ bá fi lè balẹ̀, kó sì lè rọ̀ òun náà lọ́rùn láti ṣe kí ni, láti lè fi du. Ànábì máa ń fi ọwọ́ rẹ̀ pàápàá fi du. Gbogbo ẹni tí ó bá fẹ́ pẹran, kó gbìyànjú kó ní ọkàn, ẹ̀yí kó ní ọkàn, tó bá ní ọkàn tó lè fi ṣe, kó gbìyànjú láti du ẹran gangan, ọwọ́ rẹ̀ gangan ni kó fi du ẹran. Nítorí pé èyí báyìí ìlànà Ànábì sallallahu alaihi wasallam ni. A máa fi ọwọ́ ara ẹni pàápàá fi du ẹran ni, a fi pa ẹran yẹn ẹ̀rẹ̀. Nítorí pé tí a bá gbé fólòmí, tí a bá wà kálọ̀ olòmí, tí a bá gbé fólòmí kó bá wa ṣe ẹ̀rí pẹ̀lú káwa náà ṣe, á rí pé ìyàtọ̀ wà nù rẹ̀. Á rí pé ohun tí a gbé kalẹ̀, dábàá tí a gbé kalẹ̀ tí a fẹ́ pa, táwa náà sì wá gbé ọ̀bẹ pé a fi ń dúbú rẹ̀, ẹ̀rí à ń dúbú ẹ̀ fún Ọlọ́run ọba dẹ́dà, ọkàn náà ò ní àsopọ̀ pọ̀ mọ́ ìjọsìn tí a fẹ́ ṣe ju pé ká sọ pé a fẹ́ gbé fẹ́ nílé mi lọ. Àwọn òye sì ń bẹ. Ọlọ́run ànábì ẹ̀ báwo láti pa àwọn olùmọ̀, wọ́n jẹ́ kí wọ́n ká mọ̀ àwọn òye àti àwọn ìdí ní rápẹ́ tá padà sọ fúnra wa tí Ọlọ́run bá fi ṣe kí ni, ó fi ní pé kí a máa ṣe ọdún yìí, èyí ni Eidul Adha. Wa min hadhil hikam, nínú àwọn ìdí tọ́lọ́run bá dẹ́dà fi ní pé kí ọdún yìí máa bẹ, àtaqarrubu ila Allahi ta'ala bimtithali awamirihi wa minha iraqatu dam. Àkọ́kọ́ ni pé ìsúnmọ́ Ọlọ́run lẹ́yìn tó ṣe ká ní pé ń tẹ̀lé àṣẹ tí Ọlọ́run ọba dẹ́dà fi lélẹ̀ fún. Ẹ̀rí èèyàn súnmọ́ Ọlọ́run Lẹ́ni pé èèyàn ń tẹ̀lé àṣẹ tí Ọlọ́run ọba dẹ́dà tó fi lélẹ̀ pé ká ṣe kí ni ká ṣe. Wa minha iraqatu dam, inú àwọn àṣẹ tí Ọlọ́run bá pa wá òun náà ní pé kí ni ká dẹ ẹ̀jẹ̀ sílẹ̀. Èèyàn ń dẹ ẹ̀jẹ̀ lérí pé Ọlọ́run ọba ló ní kéèyàn ṣe, kì í ṣe ká ní pé èèyàn ń dẹ ẹ̀jẹ̀ sójú orí kan, èèyàn ò dẹ ẹ̀jẹ̀ sí òòṣà, èèyàn ń dẹ ẹ̀jẹ̀ látàtàrí pé Ọlọ́run ọba ló ní kí ìdá náà ni mo fi ń pa. Ìdá ìmọ̀ wá pa èyí ni ń jẹ́ pé kí ni ẹrú ó tẹ̀ kọ̀kọ̀ fún Ọlọ́run, ó sì ń pa òfin Ọlọ́run ọba, ó fi ń pò òfin Ọlọ́run ọba má, ó sì gbọ́ràn fún Ọlọ́run ọba ọba dẹ́dà. Ìdá gbogbo tá a bá fẹ́ pa ẹ̀jẹ̀ á gbìyànjú ká gbogbo ohun tí a padà rà gẹ́gẹ́ bí ẹran ẹ̀rí kó jẹ́ ẹran tó ṣe ká ní pé ó jẹ́ ẹran tó dára tó yá ètò ṣe wò. Ẹ̀rí káwa náà yí pé ihun tí a fẹ́ tì síwájú fún Ọlọ́run ọba yìí, ihun tó dára ni, ihun tó ṣe ká ní pé nígbà tá a bá fún àwa náà, alhamdulilayi, inú wo mọ̀ dùn. Ẹ̀rí nam nínú àwọn hikam, àwọn ìdí tí Ọlọ́run ọba dẹ́dà tó fi ní kí a pẹran ká ṣe ọdún iléyá, nínú àwọn ohun tí àwọn àfáà fi yé wa, it'amul fuqara wal muhtajin bis sadaqa alayhim, òun náà ni ká fún àwọn aláìní, ká fún wọn jẹ, àtàwọn tó bùkátà, ẹ̀rí ká ṣe sàrà fún wọn. Àwọn jiran, àwọn tí ń bẹ ní àyíká wa ní àdúgbò, ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á rántí wọn. Àwọn ọmọ ìyá tó ṣe ká ní pé wọ́n rí ọwọ́ wọn ò bá lákòókò yìí, wọ́n ti ń pa tẹ́lẹ̀, ọwọ́ wọn ò bá lákòókò yìí, ẹ jẹ́ á gbìyànjú ká rántí àwọn náà. Àwọn tó ṣe ká ní pé wọ́n ń bẹ ní àgbègbè wa, kódà tí wọ́n yìí ṣe mùsùlùmí, tó jẹ́ kùfàr, àwọn kèfèrí ni, ká gbìyànjú ká fún wọn lẹ́yìn tó ṣe ká ní pé kí ni ń fi ń ra ọkàn wọn. Àwọn náà fi pé Islam ẹ̀sìn kan tó ṣe ká ní pé ẹ̀sìn tó rọrùn ni, kì í ṣẹ̀sìn lè koko. Nam nínú hikma tí inú àwọn ìdí táwọn àfáà fi yé wa pé Ọlọ́run bá fi ní pé kí ọdún yìí kí ó wáyé, àtàwọ̀sìn ala nafs, ẹ̀rí ìgbàláyè níbi ẹ̀mí, ẹ̀rí wal iyal bí akli lahm, ẹ̀rí ajẹ amu, a sì ní kọjá ẹnu àlà lódiwọ̀n tí Islam tó ṣe kí ni tó pa wá láṣẹ, alladhi huwa a'zam ghidha'i lil badan, àyè pé ẹran ó wà nínú àwọn ohun tí ara gan, ohun tí ara tó bùkátà, ẹran ń bẹnu tí a bùkátà, ẹ̀rí kò gbọ́dọ̀ pọ̀ jù, bẹ́ẹ̀ náà sì ni a tún gbọ́dọ̀ ṣe àfẹ́kù ẹ̀ nínú ara, nítorí pé òun náà ní àwọn ohun tó ṣe ká ní pé ló padà tó fún ara, ló àpọ̀tẹ́ fún ara. Ẹ̀rí. Nam fama hukmu hadhihi al-adahi al-udhiya, ma hukmuha, kí wá ní ìdájọ́ rẹ̀ nínú sharia Islam? Nítorí gbogbo ohun tó bá ti jẹ́ ìjọsìn tí èèyàn fẹ́ ṣe, ó gbọ́dọ̀ ní ìdájọ́, hukmu teklifi, ó gbọ́dọ̀ máa ní ìdájọ́ kan. Wal ahkam teklifiyya khamsa, àwọn ìdájọ́ gbogbo ohun tá à ń ṣe gẹ́gẹ́ bí ìjọsìn, ó gbọ́dọ̀ wà ní àárín ọ̀kan nínú àwọn, báwo la ti pè, ìdájọ́ márùn-ún, ọ̀kan nínú wọn, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan nínú wọn. Ìdán ìdájọ́ wo làwọn àáfàá wọ́n fún ọdún iléyá àbí pípẹran nínú ọdún iléyá? À ń pẹran, ìdájọ́ wo ni? Wọ́n fi yé wa pé ikhtalafa al-ulama fi hukmiha ala qawlayn, àwọn àáfàá wọ́n yapa lórí rẹ̀, ọ̀rọ̀ méjì ní ń bẹ táwọn àáfàá sọ. Dhahaba akthar ahli al-ilm ila annaha sunnatun mu'akkada ghayr wajibatin wala yustahabbu tarkuha liman yaqdiru alayha. Wọ́n ní ọ̀pọ̀ nínú àwọn àáfàá wọ́n lọ síbi pé ẹran tí a máa ń pa Lásìkò léyà, súnà mu'akkada ni, súnà tó kànpá ni, nítorí pé súnà kan tó ṣe ká ní pé láti ìgbà tí wọ́n ti pa ànábì láṣẹ rẹ̀, ànábì ò filẹ̀. Wàhíyà gairu wájìbà, kì í ṣọ̀ranyàn, nítorí pé ọ̀ranyàn, nígbà tí yàn bá gbé ọ̀ranyàn lẹ̀ má al-qudra, pẹ̀lú pé yàn ní agbára, èyàn ó di ẹlẹ́ṣẹ̀. Tí yàn bá gbé ọ̀ranyàn lẹ̀ pẹ̀lú pé yàn ní agbára, èyàn ó di ẹlẹ́ṣẹ̀. Àmọ́ súnà mu'akkada, ihun tí ń súnmọ́ ọ̀ranyàn ni, walaysat biwajiba, àmọ́ kì í ṣọ̀ranyàn, kò dé dárájà, kò dé ìtàpọ̀ ọ̀ranyàn. Àwọn sọ fún wa pé kí ni wala yustahabu tarkuha, àmọ́ ṣùgbọ́n pẹ̀lú pé súnà mu'akkada ni, súnà tí a kàn ń pa ni, a ò gbọ́dọ̀ ṣe kí ni, a fẹ́ kí èèyàn gbé jùúlẹ̀. Liman yaqdir alayha, ẹni tó bá ní agbára kó wá gbé jùúlẹ̀ tí ò ṣe. Àwọn olómìn ń bẹ, wọ́n ya ahun débẹ̀, subhanallah al-karim. Àmọ́ gbogbo yìí báyìí, ihun tó bí ní wípé ọkàn bá le, ọkàn ti sé. Tọkàn bá sé, èèyàn lè gbélẹ̀. Tẹ bá rí èèyàn kan tí ń gbélẹ̀ tó ní òun fẹ́, ó ní owó, ó sì ní òun fẹ́ ra ara léyà, òun fẹ́ ṣe léyà, òun fẹ́ pa léyà, ọkàn ti sé. Wá sí òjókòó lọ́kàn yẹn, ìbẹ̀rù Ọlọ́run bò sí. Àwọn àfáà fi yé wa pé la yustahabbu tarkuha liman yaqdiru alayha. A ò gbọ́dọ̀ ṣe kí ni, èèyàn ò gbọ́dọ̀ gbélẹ̀ nígbà tí èèyàn bá, lópin ìgbà tí èèyàn bá ti ní agbára, a ò gbọ́dọ̀ filẹ̀. Èèyàn gbọ́dọ̀ gbìyànjú, èèyàn gbọ́dọ̀ ṣánà, èèyàn gbọ́dọ̀ tọpinpin gbogbo ọ̀nà tí yóò ṣe kí ni, tí yóò fi ra ẹran léyà. Kì í wá ṣe kí èèyàn lọ yáwó tó sì ní àbálà tí pé èèyàn ní àbálà tí pé kò ní ibì kan tó gbọ́kàn sí, kò ní àgbólé kankan, kò níbi tó fẹ́ gba owó tó wà lọ yáwó, ó wá ṣe ká ní pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lé kiri nítorí ẹran léyá, owó ẹran léyá tó yá, èyí nìkan o. Àmọ́ ẹni tí ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣiṣẹ́ ìjọba tó ṣe ká ní pé ìparí oṣù ni wọ́n fẹ́ gbówó fún, owó ò sì sí lọ́wọ́ ẹ̀ nísìn, ó wá rí pé ihun tó nẹ́tọ̀ọ́ nísìn tóun bá lè lọ yá owó yìí, àsìkò owó sísan bá dé, òun ó padà dáwó yìí padà fún eléyìí. Ó níbì kan, ó sì gbọ́kànlé kankan. Tí yóò bá ní àgbọ́kànlé kankan tó wà lọ yáwó táwọn á lè kiri, ẹ̀sìn kan ní í ṣe o, àìmọ́ gbàgbọ́ yé ẹ̀sìn ni o. Islam ò le koko, Islam kò lábọ̀ wá lọ́rùn ihun tí a nágbára rẹ̀. Àwọn àbá fi yé wa pé fala yustahabbu tarkuha, a ò gbọ́dọ̀ ṣe kí ni, a ò gbọ́dọ̀ gbélẹ̀ liman yaqdiru alayha, ẹni tó bá ní agbára, tó ní agbára, tó ní owó rẹ̀, kó wá nù wá gbé ohun tí ń jẹ́ ẹran léyà kalẹ̀, òun ò fẹ́ rà, ó kù káàtó. Tí bá ń tọ́ka sí kankan, ń tọ́ka sí pé yàní ọkàn ti le. Fahadha yadullu ala qasawatil qalb, ọkàn ti le. Wàhúyà an Abi Bakr, èyí báyìí, gbólóhùn yìí àti ọ̀rọ̀ tí a sọ fúnra wa yìí, tí a kà fúnra wa lọ́dọ̀ táwọn olùmọ̀ sọ fún wa pé súnà mu'akkada ni, ọ̀rọ̀ yìí báyìí, nígbà tí a bá dọ́dọ̀ Abubakar, òun náà ni àáfàá wa sọ̀hábí àgbà Abubakar fi ṣe fatuwa. Fatuwa tí wọ́n bá lọ́dọ̀ Abubakar ni, ọ̀rọ̀ tí wọ́n bá lọ́dọ̀ sọ̀hábí Abubakar ni. Abubakar máa ní súnà mu'akkada ni, gẹ́rọ wájiba. Bákan tí a bá lọ́dọ̀ Umar, sọ̀hábí Umar, fatuwa tí a bá lọ́dọ̀ tiẹ̀ náà ni ẹ wà Bilal wà bí Mas'ud al-Badri radiyallahu anhum, lọ́dọ̀ wọn sọ̀hábà yìí, fatuwa tí a bá lọ́dọ̀ wọn ni. Wà bí qala Suwaid ibn Ghafala wà Sa'id ibn Musayyib, àwọn tabi'in ni, wà Alqama wal Aswad wà Ata wà Shafi'i wà Ahmad wà Ishaq wà Abu Thawr wà Ibn al-Mundhir.
Gbogbo àwọn eléyìí, ọ̀rọ̀ tí a bá lọ́dọ̀ wọn nìyẹn. Wọ́n máa sọ fún wa pé ẹran tí a fẹ́ pa nínú iléyá yìí, súnà mu'akkada ni, súnà tí a kàn pa ni, gẹ́rù wàjìbà, kìí ṣọ̀ranyàn. Wala yusahabu tarkuha liman yaqdiru alayha. Àwa fẹ́ fẹ́ni tó ṣe ká ní pé ó ní agbára tó lè fi rẹ ẹran yìí kó wá gbé kalẹ̀ pé òun ò rà, kódà ó lè ṣeé ṣe kó fa wàhálà fún níwájú Ọlọ́run bá dẹ́dà, kó tara ẹ̀ fi nẹ́ṣẹ̀. Kí Ọlọ́run bá dẹ́dà kó jẹ́ kí á gbàgbọ́ yí ẹ̀sìn rẹ̀, ká sì wá rí ṣe, ká bá fi lè rí ṣe bí tó ṣe tọ́ àti bí tó ṣe yẹ. Ibi tí a dé yìí, á dá dúró ná, á padà mú èyí tó kù nínú abala èkejì. Subhanakallah wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wassalatu wassalamu al-attammani al-akmalan ala khayril anam wa alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá, ìkẹ́ ìgẹ̀ lérí àwọn sàhábà, ìkẹ́ ìgẹ̀ lérí àwọn tábìínà wa atba tábìínà àti gbogbo tí gbogbo àwọn tó pọ̀ wálé wọn, ìkẹ́ ìgẹ̀ lérí tiwa náà Ọlọ́run adẹ́dà. Gẹ́gẹ́ bí àlàyé nípa al-adahi, àwọn ohun tí a máa ń dù min bahimatil an'am, nínú àwọn ohun tí Ọlọ́run bá pa wá láṣẹ nínú àwọn kan nínú dábà tí a gbọ́dọ̀ dù fún Ọlọ́run, wahiya al-ibl, òun náà ni ràkúnmí, wal-baqara, òun náà ni màálù, wal-ghanam, àti ẹran tàfi ń ṣe ìjọsìn. Wa nataqarrabu biha ilayhi subhanahu wa ta'ala, à ń fi àwọn àkàn yìí fi súnmọ́ Ọlọ́run ọba dẹ́dà, a sì fi ń hàn pé a gbọ́ràn fún subhanahu wa ta'ala, nítorí pé ọba tó tó pẹni láṣẹ ni. Ìgbà tó pa wá láṣẹ, ajupájú ẹsẹ̀ lẹ̀ fún àṣẹ Ọlọ́run ọba dẹ́dà. Nam, gẹ́gẹ́ bí tí a ṣe ń bá lọ nínú abala lákọ̀ọ́kọ́, òun náà ni wípé níbi ọ̀rọ̀ níbi ìdájọ́ àwọn ohun tí a fẹ́ dù, yálà ní ràkúnmí ni, yálà ní màlúù ni, àbí ẹran, kí ni ìdájọ́ rẹ̀? A fi yíra pé lọ́dọ̀ àwọn àfà méjì ni wọ́n pín sí. Àwọn alákọ̀ọ́kọ́ ni wípé, ọ̀rọ̀ àwọn alákọ̀ọ́kọ́ ni wípé wọ́n ní ẹran tí a fẹ́ dù yìí súnà mu'akkada ni, súnà tí a kàn pa ni, gairu wajiba, kìí ṣọ̀ranyàn, la yustahabu tarkuha liman yaqdiru alayha. Bẹ́ẹ̀ náà sì ni a sì fẹ́ kí èèyàn gbé jùlẹ̀ nígbà tí èèyàn bá ṣe kíni, èèyàn bá nágbára láti ṣe kíni, láti ṣe. Àwọn láti ọ̀rọ̀ yìí wáyé látọ̀dọ̀ wọn sàhábà. Bákan náà ń bẹ náà tábìínà tí àwọn náà fi lélẹ̀. Àwọn àfà inú àwọn àfà mẹ́rin, Imam Ahmad, Imam Shafi'i, Imam Thawri, Imam ní Kúfà nìyẹn, Imam Abu Thawr, gbogbo wọn náà ni wọ́n sọ irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Wa min adillati li hadha al-qawli, ẹ̀rí wọn lórí ọ̀rọ̀ yìí, nítorí pé gbogbo ohun tí a bá fẹ́ sọ nínú ẹ̀sìn a gbọ́dọ̀ ní ẹ̀rí ni.
Ẹ̀sìn oríṣi ohun tó ṣe ká ní pé a máa ń fi ọgbọ́n rírun. Hadithu Ummi Salama, ọ̀kanú àwọn ìyàwó Ànábì sallallahu alayhi wa sallam radiyallahu anha, annabiya sallallahu alayhi wa sallam qala, Ànábì ní idha ra'aytum hilala dhil hijja, Ànábì nígbà tí ẹ bá rí tí ìlétẹ́ṣù dhil hijja, oṣù hajj àwọn alálàájì tó bá lé, oṣù kejìlá ọdún tí ń jẹ́ oṣù kẹyìn ọdún, inú oṣù náà la sì ń bẹ̀ yìí, tẹ́ bá ti rí pé ó ti lé báyìí, wa arada ahadukum an yudahi, tí ọ̀kan nù yìí sì ń gbèrò láti pẹran, falyumsik an sha'rihi wa asfarihi, wọ́n ní kí ó jìnnà láti mú inú ohun rẹ̀ àbí láti mú nínú ẹ̀kanná rẹ̀, kò gbọ́dọ̀ yọ inú, kò gbọ́dọ̀ gé ohun ẹ̀, kò gbọ́dọ̀ múnú ẹ̀ kó já hun àbí ó fá hun ni. Nínú àwọn ohun tó ṣe ká ní pé Ìsìlámù wà, Ìsìlámù ó fi lélẹ̀ fún wa pé a lè fa, àbí àwọn ohun kan bẹ tó ṣe ká ní pé ó wà mubah tí Ìsìlámù yọ̀ǹda fún mi àti pé ó rọrùn ká fá. Tẹ bá ti rí tóṣù yìí bá ti lé, gẹ́gẹ́ bí wọn táwa náà ti gbọ́ lórí ìrànràn lọ́dọ̀ wọn àfà lákòókò tí a ń bẹ̀ yìí, a ò gbọ́dọ̀ gé ẹ̀ẹ̀kan náà, bẹ́ẹ̀ náà a sì gbọ́dọ̀ ṣe kí ni, a sì gbọ́dọ̀ múnú irun ara wa. Hadisi yìí, kí ni wọ́n wá yọ ọbẹ̀ tí wọ́n fi ṣe ẹ̀rí lórí pé ìwọ̀n tí a fẹ́ pa lásìkò yìí o, súnà mu'akkada ni, súnà tó kan pa ni. Wọ́n ní qad allaqa al-fi'l, qad allaqa al-fi'l ala al-irada, allaqa an-nabi al-fi'l ala al-irada. Wọ́n ní wọ́n sọ Ànábì sallallahu alayhi wa sallam ó sọ ohun tí ń jẹ́ iṣẹ́, tí iṣẹ́ wò la fẹ́ ṣe, iṣẹ́ pé a fẹ́ dú ẹran, ó so mọ́ èrò ẹni tó bá gbèrò láti ṣe, tó túmọ̀ sí pé olòmí lè wà tí ò ní gbèrò tó sì ní agbára gẹ́gẹ́ bí èrò wọn. Ẹ̀rí àrọ́ọ̀dà ìrọ́dà tó bá gbogbo ẹni tó bá gbèrò láti fẹ́ pa ẹran, wal-wajib la yu'allaq ala al-irada. Gbogbo ohun tí àwọn náà sì mọ̀ ní wípé ihun tó bá ti jẹ́ ọ̀ranyàn kì í ní àsopọ̀ pẹ̀lú èrò, a máa fi ń kọ́yàn lọ́rùn ni. Ìgbà tí wọ́n ní gbogbo ẹni tó bá gbèrò, tó túmọ̀ sí pé kì í ṣe wájìbí ni ẹ̀. Tó bá jẹ́ wájìbí ni, á fi lábọ̀ yín lọ́rùn nìkan ni, á sì kí ni, á dákẹ́ lérí rẹ̀. Ẹni tó bá ní agbára ló ṣe, ẹni tó bá ní agbára kò ní ṣe, nítorí pé wájìbí ihun tí ń jẹ́ ọ̀ràn inú ṣẹ̀ríà Islam nígbà agbára ni, nígbà tí ò bá ní agbára kò sí láìfì kéèyàn fi ilẹ̀. Famathalan, àpèjúwe nísìn, ká kírun, ká dúró fi kírun, alqiyam min arkani ssalah, ká dúró ká fi kírun, inú àwọn eegun òun ló wà. Èyí ni ìwọ̀n ọ̀ranyàn. Gbogbo ẹni tó bá jókòó fi kírun ọ̀ranyàn tó sì ní agbára láti dúró kò ní run. Nísìn àwa rí èèyàn kan tó ṣe ká ní pé àárẹ̀ àyè ara ń bẹ pẹ̀lú rẹ̀, nígbà tó bá wà ní ìdúró, yẹ̀ṣùkú alayhi al-qiyam, ló mọ̀ rí ìnira bíi pé kóhun tètè parí ni. Islam sọ fún pé kí ni, kó jókòó. Ma anna al-qiyama ruknun min arkani ssalah, pẹ̀lú pé ìdúró ní inú àwọn erigun ló wà, erigun kan ní àwọn erigun ìrun. Nígbà tí èèyàn bá ní agbára, èyí nínú ọ̀ranyàn, ìní ìwọ̀n ọ̀ranyàn, tí èèyàn bá jókòó fi kí ìrun náfìlà máa kódò ọ̀pọ̀lọpọ̀ ní agbára, ìwọ̀n tó wà bẹ̀ ni wípé láàdá ìdajì ló padà gbà. Wọ́n fi yé wa pé ànábì ó so ohun tí ń jẹ́ ká dú ẹran léyá pẹ̀lú èrò. Tó bá ṣe ká ní pé ọ̀ranyàn Ọlọ́run ọba ni, ó bá ṣe ká ní pé ọ̀ranyàn ló jẹ́ lé wa lérí ni, kò ní sí èrò bẹ̀, Ọlọ́run ànábì ó kà pàṣẹ ni. Ohun tí àwọn ẹni àkọ́kọ́ sọ nìyẹn gẹ́gẹ́ bí àwíjàre wọn pẹ̀lú hadithi. Lẹ́yìn náà, àwọn àfáà wa Rabi'a wa Malik wa Thawri wal Awza'i wa Layth wa Abu Hanifa qala qalu innal udhiya wajiba. Wọ́n ní ká dú ẹran ọ̀ranyàn ni, wájìbí ni. Gbogbo ẹni tó bá ti ní agbára tí ò bá ti dú, ẹlẹ́ṣẹ̀ ni. Wọ́n wá gba lima rawa Abu Huraira, wọ́n wá fi ohun tí àfáà àgbà bàbá ológbò kékeré, ihun tó gbà wá lọ́tọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Ó ní anna Rasulallah sallallahu alayhi wa sallam qala man kana lahu sa'a wa lam yudahi fala yaqrabanna musallana. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá ṣe ká ní pé ó bá ní ọrọ̀, tó ní owó, tí ò wá dú ẹran, tí ò pẹran, àbí kò pa ràkúnmí, àbí kò pa màlúù, fala yaqrabanna musallana, kò gbọ́dọ̀ súnmọ́ kíni, kò gbọ́dọ̀ súnmọ́ ibi tí a fẹ́ kírun. Wal hadith fihi maqal, hadith yìí ó lẹ bí táwọn àfa ṣe fi ṣe yé wa, wọ́n ní ó lẹ. Tó bá ṣe ká ní pé hadith yìí, hadith tó fẹsẹ̀ múlẹ̀ ni, a rí i pé kọ́ọ̀lù àwọn eléyìí ó wà kọ̀wé, ó ní agbára. Ìdán ibi faidatul khilaf, àǹfààní tí ń bẹ lára tí ó máa ń bẹ níbi àǹfààní tí ń bẹ níbi khilafu, ìyapa tí ń bẹ lọ́dọ̀ wọn àfà ni wípé mathalan tí a bá ní súnnà mọ́ akádà ni, í máa ń ṣẹlẹ̀ nígbà míì téèyàn máa ń bímọ tó wá ṣe ká ní pé ìjọ súnà máa ń papọ̀ mọ́ ìjọ iléyá. Tán bá ní súnà mọ́ akádà, súnà jínsù kan náà ni, ìran kan náà ni. Àwọn àfà mi ní tó bá jẹ́ súnà ni ká pẹran léyá, súnà mọ́ akádà, ká dú ẹran súnà mọ́ akádà, ìdá jínsù kan náà ló papọ̀, àwa lè fi ọ̀kan fi gbé méjèèjì. Ẹni tó bímọ tó papọ̀ mọ́jọ́ iléyá, ó ti dáràn pé òun fẹ́ pẹran fún ọmọ, òun ló dáràn iléyá yìí. Tó bá rẹran kan, tó bá gbé àníyàn méjèèjì fún kọ́, ṣó wọlé lọ́dọ̀ àwọn àfáà mi? Wọn ló wọlé, ìgbà tó yẹ pé súnà mọ́ akádà ni. Àpèjú ẹni tó fẹ́ gbàwẹ̀ Isnain, àwẹ̀ ìjọ lundi àbí àwẹ̀ ìjọ jeudi, tó wá já sí pé ó papọ̀ mọ́ àwọn ọ̀kan náà wọn àwẹ̀ gẹ́gẹ́ bí àsìkò tá à ń gbàwẹ̀ yìí báyìí, ní ti máa ń gbàwẹ̀ yìí ti tẹ́lẹ̀, ó ti ní àṣà láti máa gbàwẹ̀ yìí ti tẹ́lẹ̀, ó wá papọ̀ mọ́ àwọn àyàmù Dhul-Hijjah, àwọn ọjọ́ 10 àbí ọjọ́ 9 tó ṣe ká ní pé ń bẹnu Dhul-Hijjah tí a fi máa ń gbàwẹ̀. Nítorí láti ìbẹ̀rẹ̀ nísìn, àwọn tó ṣe ká ní pé wọ́n dúró láti súnmọ́ Ọlọ́run ọba dẹ́dà, wọ́n ti bẹ̀rẹ̀ àwẹ̀, ọlọ́mọṣàkàwá mọ́ wọn títí wọ́n gbà láti ìgbà tóṣù ti lé títí fi di ìjọ àràfà. Ó wá já sí pé ìjọ àràfà yẹn ó papọ̀ mọ́ lẹ́ẹ̀dì àpèjúwe, àbó papọ̀ mọ́ ṣèdí ní àpèjúwe, tí yẹn sì ti máa ń ní àǹfààní láti gba àwẹ̀ ṣèdí tẹ́lẹ̀, tó wá dà níyàn ṣèdí mọ́tà àràfà ló gbà dáadáa méjèèjì, nítorí pé súnà làwọn méjèèjì, inú hàn kan náà làwọn méjèèjì ń bẹ. Àwọn àfáà mi ni tó bá ti já síbẹ̀, tí yẹn bá ti ní súnà tó fẹ́ ṣe tó papọ̀ mọ́ ìjọ ọdún, tó sì ní ẹran tó fẹ́ rà, tó wọ́n náà wá pọ̀ lọ́wọ́ rẹ̀, tó wá dà níyàn méjèèjì, ó dà níyàn báwo la ti pè, ó dà níyàn méjèèjì sí ẹran yẹn, wọ́n ní ìgbà tó yẹ pé jíǹsùn kan náà, ìran kan náà ni, Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run padà tẹ́wọ́ gbà lọ́dọ̀ rẹ̀. Àwọn tó bá ní wájìbí ni, wájìbí súnà ò lè kó sábẹ́ rẹ̀, a sì lè ṣe wájìbí méjì lákòókò kan náà abadan.
A lè ṣe kan ọ̀ranyàn méjì ní àkókò kan náà. Súnà méjì ní àkókò kan náà ó possible, àmọ́ wájìbí méjì ní àkókò kan náà kò possible lọ́dọ̀ wọn àfa. Àwọn tó ní wájìbí ni wọ́n ní tó bá jẹ́ wájìbí, ẹran léyà súnà mọ́ akádà lọ́pọ̀ lọ́dọ̀ wọn àfa. Ihun tí ń jẹ́ udhiya, ẹran súnà, àǹfààní ẹran súnà, súnà mọ́ akádà lọ́pọ̀ lọ́dọ̀ wọn àfa. Ẹran súnà, súnà mọ́ akádà, súnà tí a kàn ń pa ni. Ihun tí wọ́n ń jẹ́ ẹran léyà lọ́dọ̀ wọn tó ń lọ síbi pé ọ̀ranyàn Ọlọ́run ọba ni, wọ́n ní ló pẹ ẹran léyà lọ́tọ̀, ló sì pẹ ẹran súnà lọ́tọ̀ ni, nítorí pé kí ni? Ìran ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, ìran ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ibi táti gbé rí àǹfààní ìyapa tí ń bẹ lọ́dọ̀ àwọn àáfà náà nìyẹn. Àwọn àǹfààní tí ìyapa máa ń bí ọ̀kan nú ẹ̀ nìyẹn. Àmọ́ jàmá mùsùlùmí, ẹ jẹ́ á fi yéra wa. Lóòótọ́ súnà mọ́ akádà ní ẹran léyà, léyìí tó ṣe ká ní pé kò pamọ́, léyìí tó ṣe ká ní pé àwa náà tí a tẹ̀ sí ibẹ̀, èyí táwa náà faramọ́ jù, súnà mọ́ akádà ni. Ẹran súnà, súnà mọ́ akádà ni. Àmọ́ gbogbo ẹni tí Ọlọ́run bá ṣoore méjèèjì fún tó papọ̀, èyí tó dára, èyí tó ní àlàáfíà, kó ń yè tí ọ̀kọ̀ọ̀kan fún, kó yè tí kó wá lọ́tọ̀ọ̀tọ̀ ni, kó pẹran léyà lọ́tọ̀, kó sì pẹran ohun tí ń jẹ́ súnà lọ́tọ̀. Fahadha huwa al-ahsan, fahadha huwa al-afdal. Naam. Àti wá mọ̀ nípa hukumu, ìdájọ́ ẹran léyà. Khulasatul qawl, ní résumé, òun ni pé ẹran léyà súnà mọ́ akádà ni, súnà mọ́ akádà ni, súnà tí a kàn ń pa ni, tó ṣe ká ní pé ká gbìyànjú ká ṣojú kòkòrò láti rà nígbà tí a bá ti ní agbára rẹ̀. A fẹ́ kéèyàn gbèjù sílẹ̀ lẹ́yìn ìgbà tó ṣe ká ní pé agbára ń bẹ. Tó bá wá ṣẹlẹ̀ pé ó papọ̀ ìjọ súnà àti ìjọ léyà, téèyàn bímọ ìjọ súnà papọ̀ mọ́jọ́ léyà, kó gbìyànjú kó yí ète ohun tí ń jẹ́ ẹran kó wá fún òun ní fi ń dára jùlọ. Waqtuha, àkókò tí a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí pẹran yìí. Nítorí gbogbo ohun tí Islam bá gbé kalẹ̀, ìmọ̀ ń fún wa ní ọ̀nà tí a fi ṣe, ìsì máa ń gbé àkókò tó tọ́ tó yẹ tí a fi ṣe, tá à ní fi làákàyè wa fi ṣe. Nítorí pé tó bá ṣe ká ní pé ó gbé àkókò yóò fi tì sí wa lọ́dọ̀, kówó ṣe bí tó ṣe hù, a máa rí pé àwọn àmọ̀dé àgbègbè kan bákan ni wọ́n mọ̀ ṣe tiwọn, á dé àgbègbè mi bá mi ni wọ́n ṣe tiwọn. Islam ò fẹ́. Islam fẹ́ kí ẹnu wá ṣọ̀kan, ló fi já sí pé kíbùlà kan náà là ń kọjú mọ́. Islam fẹ́ kí ẹnu wá ṣọ̀kan, ló fi já sí pé Kùránì kan náà là ń ṣe kí ni là ń kà. Islam fẹ́ kí ẹnu wá ṣọ̀kan, ló fi já sí pé hadisi kan náà la máa ṣe kí ni la máa kà, la máa tẹ̀lé. El-wihda, ìṣàṣo, Islam nífẹ̀ẹ́ pípọ̀. Káwá fọ́n ká yẹ́lẹyẹ̀lẹ, ohun tí Islam ò fẹ́ ni. Islam ò fẹ́ ká fọ́n ká yẹ́lẹyẹ̀lẹ. A gbọ́dọ̀ mọ̀ṣọ́ gbogbo àwùjọ, a gbọ́dọ̀ mọ̀ṣọ́. Èyí torí pé olòmí lè ní masala lè bẹ tó ṣe ká ní pé sujet kan ni tó yẹ sujet islamique táwọn olùmọ̀ traité, tó sì ṣe ká ní pé ojú táwọn olùmọ̀ fi wò ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òun wà mú ojú kan nínú àwọn ojú yìí ló máa ṣe ìfàǹfà nínú àwùjọ. Àwùjọ mọ tàtàrí ẹ̀ fi pín. A gbọ́dọ̀ gbìyànjú láti kí ni láti ní àkíyèsí níbi àwọn àṣẹ yìí. Sujet tó ṣe ká ní pé àwọn olùmọ̀ traité, tí ṣe ká ní pé ojú kan ni wọ́n fi wò, ìwọ wá mú tiwọ, ó wá rí pé tiwọ tó mú ń dá ògbòjìyàn lẹ̀ nínú àwùjọ tó wọ, gbọ́dọ̀ ṣe kí ni, o gbọ́dọ̀ nífura. Èyí torí pé ó padà kó sínú ìṣe míì tó burú ju ohun tó mú lọ yẹn. Òun náà ní pé kí ni el-firqa, atafaruq, Yatafarraqul jama, àwọn tí ń jẹ́ jẹ̀mọ́ wọn padà ṣe kí ni, wọ́n padà pín yẹlẹyẹlẹ. Ihun tá à ń fẹ́ kí wọ́n gbọ́ gẹ́gẹ́ bí ohun tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba wọn ní padà gbọ́ mọ́. A gbọ́dọ̀ gbìyànjú láti ní àkíyèsí, wala síyàmà, pàtàkì jùlọ gbogbo ẹni tó ṣe ká ní pé tó bá ti wà nínú jama du'a tí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba dẹ́dà. Yabda waqtu zabala udhiya min ba'di salatil Eid. Àkókò tí a máa ń bẹ̀rẹ̀ sí dú ẹran lẹ́yìn nígbà tí ìmáàmù bá ti kírun fún wa bó ṣe ni. Àṣàkáṣà kan ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn ni wípé nígbà tí wọ́n bá ti bọ́ àsùbá dé báyìí, olùwọ́ ṣe kí ni, ló du ẹran. Àwọn tí wọ́n ní màlúù, àwọn ni wọ́n máa ń ṣàṣà yìí. Wọ́n ní iṣẹ́ pọ̀ lọ́dọ̀ tàwọn, àwọn fẹ́ kó lọ fìláṣì ni. Ó dùn èyí tó fẹ́ jẹ ni o, kò dúró tó Ọlọ́run ọba o. Wallah. Èyí tó gbogbo ohun tí ń jẹ́ ẹ̀sìn, gbogbo ẹ̀ ló ní rẹ́gì. Wallah. Téèyàn bá mọ ohun tí ń jẹ́, èèyàn bá lè sífù ohun tí ń jẹ́ rẹ́gì ẹ̀sìn, tó bá lè sífù ẹ̀ bí tó ṣe wà, kò ní ní wàhálà lọ́dọ̀ ìjọba. Wallah. Téèyàn bá mọ̀ nípa ẹ̀sìn dáadáa, kò ní ní wàhálà lọ́dọ̀ ìjọba, kò ní ní wàhálà nínú ìlú tí ń bẹ. Àìmọ́ mọ̀ ẹ̀tọ́ Ọlọ́run ọba fún Ọlọ́run ọba, ká sífù àwọn òfin tí Ọlọ́run ọba gbé kalẹ̀ la fi mọ́ ń kọlu ohun tí ń jẹ́ ìjọba. Àtàwọn ọmọ gbogbo ẹni tó wà tó ń pratiki ẹ̀sìn ní nọ́málì kò gbọ́dọ̀ ní wàhálà kan pẹ̀lú ìjọba. Wallah. Ẹran tí a fẹ́ dú, ó gbọ́dọ̀ jẹ́ lẹ́yìn ìgbà tí ìmáàmù bá ṣe kíni, tó bá ti kírun. Lè hadith al-Bara bùnà Azib, hadith al-Bara bùnà Azib radiyallahu anhu qala qala nabi sallallahu alayhi wa sallam, ó ní ànábì sallallahu alayhi wa sallam sọ fáwọn pé inna awwala ma nabda fi yawmina hadha an nusalliya. Ó ní àkọ́kọ́ wọn táwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú ṣe táwọn ó ṣe lónìí, ànábì sọ fáwọn an nusalliya, òun náà ní káwọn kí wọn ayatu sọlá, salatal Eid, kí àwọn kí wọn tí ń jẹ́ ìhun Eid, Eid al-Adha. Summa naqut, summa narji fananhar, summa narji fananhar. Lẹ́yìn náà wọ́n wá padà, àwọn wá dú ìkan táwọn fẹ́ dú, taqarruban ila Allah, lẹ́yìn tó ṣe ká nígbà wọn fi súnmọ́ Ọlọ́run ọba. Òfin ẹ̀sìn nìyẹn, àfẹ́ tó bá fẹ́ ṣèfẹ́ ẹnu. Òfin ẹ̀sìn ní pé kí ni, ká lọ índì, ká lọ kí wọn ná, tá bá ti kí òun bòṣe, tí wọ́n bá ti kí òun bòṣe, ká padà wálé, ká wá ṣe kí ni, ká wá dú ẹran. Faman fa'ala dhalika faqad asaba sunnatana. Ànábì gbogbo ẹni tó bá ṣe yìí o, òun gangan ló ṣe kí ni, ló pé súnà, òun ló ṣe kòńgẹ́ súnà, òun ló mú súnà wáyé. Wa man nahara qabla as-salah fa innama huwa lahmun qaddamahu li ahlihi laysa min nusk fi shay'in. Ànábì ní wa man nahara qabla as-salah, gbogbo ẹni tó bá dú ìkan síwájú ká tó kírun, fa innama huwa lahmun, ó ní ẹran qaddamahu li ahlihi, tó fún àwọn ará ilé ẹ̀ jẹnu, laysa min nusk fi shay'in, kò sínú tó ṣe ká ní pé a fi ń tì síwájú Ọlọ́run ọba lẹ́yìn tí fi ń súnmọ́ Ọlọ́run ọba tí Ọlọ́run ọba pa wá láṣẹ níjọ́ ọjọ́ yẹn. Wa yamtaddu waqtu dhab, nígbà tí a bá ti bẹ̀rẹ̀, tá ti bẹ̀rẹ̀ sí ń dú ìkan bẹ̀ yẹn, ló wà lọ títí ila akhir ayyami tashrik, lọ síbi àwọn ayyami tashrik, àwọn ọjọ́ mẹ́ta tí máa ń wáyé lẹ́yìn ọdún. Tá bá mójọ́ ọdún, á wà kájọ́ àkọ́kọ́, ìjọ́ ìkejì, ìjọ́ ẹ̀kẹta, tóun bá ti lọ wọ̀, ó ti bùṣe. Ẹ̀rí tó bá ti wọ̀, ó ti bùṣe. Tóun bá wọ̀ báyìí, ó ti bùṣe. Àwọn ọjọ́ yẹn gbogbo láti máa ṣe kí ni, láàmà pé orúkọ Ọlọ́run ọba, a mọ̀ ìyẹn orúkọ Ọlọ́run ọba, a wà lásán ni takbiratu mutlaqa wa takbiratu muqayyada. Nígbà tí a bá kí òun bùṣe, èyí ni muqayyada ni, a mọ̀ pé orúkọ Ọlọ́run ọba, Allahu akbar, Allahu akbar, a mọ̀ gbé orúkọ Ọlọ́run ọba tóbi. Lẹ́yìn ìgbà tí a bá ń ṣiṣẹ́, a wà nínú iṣẹ́ ẹran ni tá à ń ṣe ni, à ń ṣọ̀tún, à ń fẹ́ran ni, à ń dí ẹran ni, a tún mọ̀ pé orúkọ Ọlọ́run ọba. Hadhihi takbirat mutlaqa, gbogbo ìgbà la máa ṣe, àyàfi tá a bá ń bẹ nínú àwọn àyè ẹ̀gbin nìkan láàní pé orúkọ Ọlọ́run ọba, àní gbórúkọ Ọlọ́run ọba tóbi. Ìdán àyàmù tashrik á mọ̀ lọ bẹ́ẹ̀ títí fi dé ìjọ kẹta lẹ́yìn ọdún.
Fi kúnjọ́ ọdún ló máa jẹ́jọ́ mélòó? Ìjọ mẹ́rin. Èyí báyìí wáyé látọ̀dọ̀ hadith tí Jubayr gbà wá, Jubayr ibn Mut'im radiyallahu anhu, àni nabi sallallahu alayhi wa sallam, anabi qal, ó ní ẹgbà wá wáyé látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam tí ń sọ fún wọn pé kí ni kullu ayyami tashriq dhabhun, gbogbo títí jẹ́ àyàmù tashriq, àwọn àyàmù tashriq, àwọn àyájọ́ ọjọ́ yìí, àyájọ́ ọjọ́ tó ṣíká ní pé kí ni wọ́n máa ń sá àwọn ohun tí ń jẹ́ ẹran tí wọ́n pa, wọ́n máa ń sá sínú kí ni, wọ́n máa ń sá sí inú òòrùn. Àbí bẹ́ẹ̀ kọ́, àwọn fi yé wa pé àwọn ao àtẹ̀ṣík pé ẹran tí a fẹ́ pa a ní pa títí a fi yí pé òun ó ṣe kí òun hàn lé léyìn náà, gẹ́gẹ́ bí àwọn rìwáyàtì tí ń bẹ lọ́dọ̀ àwọn àáfà, àwọn ẹ̀gbá tí a gbà lọ́dọ̀ àwọn àáfà nínú ìmọ̀ tí Ọlọ́run ní pé kí á yí lọ́dọ̀ àwọn àáfà tó fi máa ń pe ọjọ́ yìí ní àyámù tashrik. Ẹ̀rí abáwo hadisi ń bẹ ní Musnad Imam Ahmad, Imam Sheikh wa Al-Albani ó ní hadith kan tí ó fẹsẹ̀ hinlẹ̀ ni. Ìdán ìjọ ọdún ó ti bẹ̀rẹ̀ láti ìjọ wo? Ìjọ ọdún ó bẹ̀rẹ̀, àbí ìyọ̀ǹda pé ká pẹran ọdún, ìyọ̀ǹda ká pẹran ọdún ló mọ̀ bẹ̀rẹ̀ nígbà wo? Nígbà tí ìmáàmù bá ṣe kí ni, tó bá ti kírun, tí ìmáàmù ti dú ẹran, tá bá padà sílé á lọ dú ẹran tiwa. A bá dú ẹran ní ìjọ náà, ẹni tó dú ẹran ní ìjọ náà ló ní ọlá lálà ń bẹ fún jẹun tó fẹ́ dú ẹran níjọ́ kejì lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjọ yìí, ìjọ mẹ́ta tó wáyé lẹ́yìn rẹ̀ títí fi di ẹ̀yìn nígbà tí òun bá ti wọ̀. Ìmọ̀ wa rìwáyà kan wá tó ṣe rìwáyà tó ṣáàdà, ṣe pé rìwáyà kan ni tí ó jẹ́ ṣáàdà tó yapa tí a gbọ́dọ̀ fi ṣiṣẹ́ náà ni pé ìjọ ọdún nìkan la máa ń pẹran léyá. Lóòótọ́ ọ̀rọ̀ ń bẹ bẹ́ẹ̀, làkínà ṣáàdà, ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ ni. Rìwáyà yìí ó wá látọ̀dọ̀ Abdullah bin Sirin, ọ̀kan náà wọn tábìín ni, àgbà náà wọn tábìín ni. Àmọ́ gbogbo yẹn náà ni mo ń sọ̀rọ̀ lálẹ́ gbọ́rọ̀ rẹ̀ láti lè dánù, àyàfi kí ni? Àyàfi ànábì sallallahu alayhi wa sallam. Fàtábìín laysa ma'suman, tábìín kì í ṣànábì Ọlọ́run ọba, àṣìṣe lè wáyé, ó lè sọ̀rọ̀ kó bá dé, ó lè sọ̀rọ̀ kó ṣìṣe. Ìrìwáyà wá ń bẹ́nu àwọn kan tó ṣe ká ní pé kí ni wọ́n máa fi ń ṣẹ̀rí, àmọ́ a gbọ́dọ̀ fi ṣẹ̀rí. Hadith tó fẹsẹ̀ múlẹ̀ ni pé ọdún léyá ijó àkọ́kọ́ apẹ̀ràn lẹ́yìn ìgbà tí a bá ti kó ní yídì tí ìmáàmù ti pẹran, ẹran bẹ̀rẹ̀ sí àì pẹran ṣíwájú ìmáàmù. Lẹ́yìn náà àwọn ọjọ́ mẹ́ta, àyájọ́ ọjọ́ mẹ́ta tó wá tí ń wáyé lẹ́yìn ijó ọdún gangan yẹn, apẹran títí ijọ́ kẹta yẹn tóun bá ti wọ̀ báyìí, àbùṣebùṣe. Ẹni tó pẹran tó bá náà fẹ́ pẹran lákòókò yẹn kò pa ti léyà mọ́ o, ń pa ti rẹ̀ ni. Kí Ọlọ́run bá dẹ̀dà kó jọ kó gbẹ ẹ̀sìn, kó gba lẹ́sìn, kó gba gbogbo ìjọsìn tá a ṣe, kó gba lẹ́sìn fún wa. Ọlá ìpín méjì Ọlọ́run jẹ́ kan ṣe Ọlọ́run bá dẹ̀dà. Àwa fi dídá àsìkò ìfi tọ́ fún gbogbo wọn tí wọ́n ṣiṣẹ́ ní ilé iṣẹ́ yìí, kí Ọlọ́run bá kó bá máa wà pọ̀ lóyún o. Èyí tó ti dára náà ọkọ mọ́ṣáájú dára kalẹ̀, èyí tí ń fi náà ọkọ lọ́mù mọ́ṣábà ànáwó. Àtọ̀ fún àwọn bàbá wa Haji Abdulrazak, àtọ̀ fún àwọn bàbá wa Haji Musa, gbogbo ibi tí ẹ bá wà, ìṣọ́ Ọlọ́run bá tó péye Ọlọ́run ṣàbà mọ́ ṣọ́ yín. Ọlá ìpín méjì Ọlọ́run, àbọ̀ Ọlọ́run bá tó péye Ọlọ́run ṣàbà fi mọ́ ṣọ́ yín. Ọlá ìpín méjì Ọlọ́run jẹ́ kan ṣọ́ Ọlọ́run bá. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.